Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yàn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo ẹ̀yẹn ní bí ẹni èèyàn bí èèyàn ọmọ Yorùbá. Kí là ń ṣe? Ibo la fojú sí? Yorùbá, kí gan ni ohun tá à ń ṣe? Ṣé bí a ṣe máa lajú wa sílẹ̀ ní kí tàlùbọ̀ kó dẹ̀ máa kó wọ̀? A máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé kí Fúlàní tó ṣe nǹkan, wọ́n ti ní plan. Ẹni ìgbésẹ̀ tẹ́ bá rí tí Fúlàní gbé, wọ́n ti ní plan. Ó ní ohun tí wọ́n gbà lérò tí wọ́n fi ṣe. Wọn ò kò déédéé bọ́ síta kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wu ìwà tí wọ́n wà tí wọ́n wù. Now, àwọn ọmọ Yorùbá tàtà, ṣẹ́rí fídíò tí mo wá ṣe yìí, program yìí, mo fẹ́ kẹ́ bá mi share ẹ̀, nítorí pé kí ni wọ́n ló ń bọ̀ ń bọ̀ àwọn láńdẹ̀ẹ́dẹ̀. Ìjà wa Yorùbá ti dà wọ́n dé. Fúlàní ti ya bo gbogbo ilẹ̀ wa, Fúlàní ti gba gbogbo ilẹ̀ wa, Fúlàní ti ká wa mọ́, wọ́n ti kó wa sáàrin báyìí, wọ́n wá yí wa po. Báwo la ṣe fẹ́ bọ́? Ọ̀nà wo la fẹ́ gbégbà? Báwo la ṣe fẹ́ ṣe? Fúlàní wá ti bí oúnjẹ. Tẹ́ bá rántí nígbà ìjà Ojúkú, nígbà ìjà Biafra lọ́dún náà lọ́hùn, kí ni wọ́n fi kánkọ̀ Biafra? Oúnjẹ. Kí ni ohun tí àwọn Nigerian government tí wọ́n fi mú àwọn Biafra? Oúnjẹ ni. Oúnjẹ yẹn ni Fúlàní ti wá lò tó ti fi mú wa báyìí tá àti ìfura. Fúlàní ti wá gba bí oúnjẹ yẹn, wọ́n ti gba bẹ̀ yọ sí wa. Kódẹ̀ tó di wípé Fúlàní gbé ìgbésẹ̀ wípé ó yá, ẹ jẹ́ ká fọ́ sí gbogbo kówó, gbogbo pákí wọn, débi tó máa sáré rí gàárì mu. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lọ bá gbogbo ẹ̀ jẹ́, kó má sí oúnjẹ kankan mọ́ tó máa jẹ. Ká wá ṣe kí ni? Ká wá yọ sí wọn bìbà, kó wá yọ sí wa lójijì, kó wá di gbàgbós woro sí woro, kó wá dọlọ́mọ òmọmọ. Tó bá wá dà bẹ́ẹ̀ tó, ibo ni Yorùbá fẹ́ gbà? Mo ní àwọn videos kan tí mo fẹ́ fi hàn wá níbí, kí ẹ wo bí àwọn Fúlàní bí wọ́n ṣe fọ́ra wọn sí gbogbo oko ilẹ̀ Yorùbá nísìn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní destroy gbogbo oúnjẹ wa. Ṣé kò yẹ kí iye wa kó ṣíkà mọ̀ wípé wọ́n ti máa ń ṣe tipẹ́tipẹ́? Ó ti pẹ́ tí Fúlàní ti ń fẹ́ràn jẹ oko, ṣùgbọ́n ọwọ́ tó gbé nísìn ó wá ju tàtẹ̀yìnwá lọ. Ọwọ́ tó gbé nísìn, ọwọ́ wípé wọ́n ti fẹ́ ṣe kí ni? Wọ́n ti fẹ́ make a move lórí plan wọn. Wọ́n ti fẹ́ make a move lórí plan wọn. Fún àǹfààní èyí tí ẹ̀ bá mọ̀, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Fúlàní jáde síta, wọ́n làwọn fún Tinubu ní 48 hours sí 72 hours kó gbé àwọn ìgbésẹ̀ kan. Tí ò bá gbé fúnra àwọn làwọn máa ṣe kí ni? Làwọn máa destroy Nàìjíríà. Tọ́lọ́run á dẹ̀ jẹ́ kó lè ṣe bẹ́ẹ̀. Tó bá wá ṣe bẹ́ẹ̀, ibo ni Yorùbá fẹ́ fojú sí? Báwo ni Yorùbá ṣe fẹ́ ṣe? Ṣé lórí ẹjọ́ ojoojúmọ́ yìí náà la jòkó sí? Ṣé lórí bàbá sọ pé, màmá sọ pé, àwọn bá wa o, àwọn bàbá wa o, àwọn màmá wa o, ṣé ibẹ̀ náà la sì fẹ́ jòkó sí? Now, ẹ jẹ́ kí n fi àwọn fídíò yẹn wọ̀ wá. Ìkan nínú àwọn bàbá kan rí videos yẹn, wọ́n ṣẹ̀dẹ̀ síbi, wọ́n ní Lady K, ṣe photoshoot lélẹ̀ wà láìpẹ́ ìdáwọ́ lò, because ìbéèrè yẹn rú mi nínú. Kì í ṣe photoshoot, reality ni, reality ni. Àwọn Fúlàní ti wá, ọ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n ti wá wọlé kanlẹ̀, wọ́n wọlé tán sọ́dọ̀ ọmọ Yorùbá. Owó tí wọn ò bí wọn dá kí wọ́n lọ dánwò ní ilẹ̀ Yíbò, òun ni wọ́n wá ń bá wa dánwò nísìn. Àwa ọmọ Yorùbá tàtàwọn ọmọ ọkọ, báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí? Ibo la fẹ́ fi ojú sí? Tí bá ti play fídíò yẹn, kẹ́ máa wò ó, màá slow orin tó wà ń bẹ̀, màá máa sọ̀rọ̀ sí, kẹ́kọ̀ọ́ máa fi ojú yín wo itú tí Fúlàní pa nílẹ̀ Yorùbá. Kẹwàá fún ara yín jókòó wípé kó tó lè di wípé wọ́n ṣe irú nǹkan báyìí, kí ni èròǹgbà wọn? Kí ni plan wọn? Wọ́n fẹ́ strike ni. Ẹ gbọ́ mi, Fúlàní fẹ́ strike ni. Ohun tí wọ́n dẹ̀ mọ̀ wípé wọ́n lè fi jagun ṣẹ́gun, òun ni oúnjẹ. Ó máa shock yín pé nígbà tó bá ba gbogbo oúnjẹ oko jẹ́ tán, Òjijì ẹ máa rí wípé oúnjẹ máa wọ́n ní ilẹ̀ Yorùbá. Fúlàní ò ní gbóúnjẹ wá mọ́. Wọ́n wà kankan, wọ́n fi kẹ́wọ́, wọ́n parọ́ mọ́, wọn ò ní gbé oúnjẹ wá sí ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí? Ṣé ojú kan tá a máa jòkó sí rẹ̀, àbá máa jáde ká lọ ṣe rally, ká tètè gbára wa kó tó di wípé Fúlàní máa strike, Fúlàní máa get wa, wọ́n máa mú wa? Káwa gan ti ṣe kiri, ká ti gbọ̀rọ̀ ẹ̀bùrú yọ sí wọn, ká tètè tú yáyá, ká tú yáyà, ká lọ jáde lọ ṣe rally. Super mega rally tó ń bọ̀ yìí tí wọ́n polongo, tí wọ́n palatí ẹ̀, ká tètè bọ́ síta, ká lọ ṣe rally yìí, káwa gan ṣe kí ni, ká yọ sí wọn lójijì. Ọ̀nà tí wọ́n fẹ́ gbà yẹn, ká tètè dí. Wọn ò dédé máa wọnú oko máa lọ destroy oúnjẹ. Kì í ṣe wípé wọ́n kàn fi ṣeré owó. Àwọn Fúlàní, wọ́n ní àwọn sẹ́ríkì, wọ́n ní ìgbìmọ̀, wọ́n ní group, gbogbo wọn máa ń contact ara wọn pé ó yá, ẹgbẹ́ gbèsè báyìí, ó yẹ lọ ṣe nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ ṣe. Àwọn olórí wọn, ẹnu wọn kò, wọ́n jọ ṣe meeting. Ẹ gbọ́, wọ́n jọ ṣe meeting. Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe meeting yẹn ni wọ́n fúnra wọn lábọ̀, ni wọ́n padà sílé wá jábọ̀ fáwọn ọmọ wọn nílé pé ó yá, ọ̀nà báyìí ní kẹgbà yọ, ọ̀nà báyìí ní kẹgbà yọ. Ẹnu Fúlàní dẹ̀ bò. Tẹ bá gbọ́ sẹ́nu ẹ̀ bò, Fúlàní lẹ́nu ẹ̀ bò jù. Wọn ò ní ever sọ síta wípé nǹkan báyìí làwọn olórí wa fẹ́ ṣe, àfi tọ́ ló bá fọwọ́ tọ́ lóko àyà. Àwa Yorùbá lẹ́nu wá lùsùn, la máa torí àtẹnujẹ owó la máa ń tutù kùtù tí ò yẹ ká tú la máa tú. Fúlàní ò ní ever ever bá yín tú irú ẹ̀. Fúlàní ò ní bọ́ síta wá bá yín tú irú ẹ̀ náà. Ẹ bá mi gbójú ẹ̀yọ̀ sókè, ẹ jẹ́ kí n fàwọn fídíò yẹn wá lẹ́sẹsẹ, kẹ wo àrà tí Fúlàní ti ń dá ní ilẹ̀ Yorùbá, kẹ wo bí Fúlàní ṣe ti ń jẹ ilẹ̀ Yorùbá run díẹ̀ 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 díẹ̀, kẹ wo bí wọ́n ṣe ti kó ogun wọlé sí ilẹ̀ Yorùbá. Ohun tó lágbára jù òun ló fẹ́ ṣe fún wa, òun ló jẹ. Ṣèbẹ́ni tó bá lóko nínú ló máa ló fẹ́ jà fitafita. Ẹni tí ò jẹun kánú ṣó máa jà fitafita? Ẹ bá gbójú ẹ̀yọ̀ sókè, ẹ bá kàn fi wọ́n wá ní ṣókì ni. Ó yá, ẹ kọ́kọ́ wọlé. Inú oko pákí ló wà yẹn o. Fídíò tẹ́ ẹ wò yẹn, inú oko pákí òun làwọn Fúlàní wà yẹn o. Ẹ jẹ́ sún dáadáa, ẹ lè rí wọn wò dáadáa. Inú oko pákí ilẹ̀ Yorùbá, ẹ wo bí wọ́n ṣe ṣá pákí yẹn, ẹ wo bó ṣe ń destroy yẹn lọ píà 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 ni wọ́n bẹ́ pákí yẹn lórí. Ẹ wo bí wọ́n ṣe ń destroy oúnjẹ. Kò tán síbẹ̀, ẹ túbọ̀ mí. I love in Spanish. Ẹ tún wọlé, ẹ tún wọlé. Ẹ wo bó ṣe wú pákí yẹn, ó fà á tu ní ti gbogbo ti gbogbo. Ẹ wo bó ṣe fa pákí tu. Another video tún nìyẹn o, another one tún nìyẹn. Bàbá mi ṣe ẹ kò tán síbẹ̀ o, ó pọ̀ sí máa fi wọ́n yó. Kẹ́ lè wo bí wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀dín wa ní gbogbo ilẹ̀ Yorùbá, kẹ́ lè wo nǹkan tí wọ́n ṣe fún wa ní ilẹ̀ Yorùbá, táwa Yorùbá dẹ̀ jókòó tá dẹ̀ ń wò. Ẹ wo bó ṣe ń fẹ́ràn jẹ oko, ẹ wo bó ṣe ń destroy pákí. Hey, I love his Spanish. Ebi ẹnu ò ní jà wá. Bí ó jẹnu dẹ̀ lọ́n pé ó jẹnu kò ní jà wá. Ẹ wo ẹnu lẹ́wọ́ ẹnu ọkọ́. Ẹ wo bí Fúlàní ṣe kó màálùú, ẹ wo bó ṣe kó, bó ṣe dà sínú oko lóko. Ṣé lásán lélẹ̀? Wọ́n ti máa ṣe fún wa tipẹ́, ṣùgbọ́n nísìn eléyìí yàtọ̀ sí pé à wọ́n ṣe níbì kan, ibì kan wọ́n débẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti jẹun báyìí. Wọ́n dìde togun-togun, wọ́n dìde tìjàtìjà, wọ́n kó ìjà wọlé ni. Wọ́n wá jẹ gbogbo oúnjẹ tẹ́ bá fi survive, gbogbo oúnjẹ tẹ́ bá fi sustain, òun ni wọ́n ti jẹ yẹn. Tó bá ti wá finish gbogbo iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sí, tí wọ́n ti jẹ gbogbo ẹ̀ tán, tó finish gbogbo oúnjẹ tẹ́ ní lóko, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá reinforce, wá wá wọlé bíbà. Àwa kò bí tẹ́ fẹ́ ságbà. Adíkẹ́ bọ́ tẹ́ lọ ṣe rally. Tẹ́ bá pẹ́ lórí ebi èṣìkéṣì á bá yín bẹ́ẹ̀. Alpha ṣẹgbádùn yẹn, ẹ̀jẹ̀ tó fún yín níbí. Ó kú o, tẹ́ bá gbọ́ ó kú, ó kù ní bọ́rọ́, ẹ sì máa tọ̀ sára. Ó yá, another one tún lélẹ̀, ẹ tún wò yẹn náà. Ẹ wo bó ṣe ń rúùtù pákí. Ẹ wò wọ́n, ẹ wò àwọn pákí tó ti gbó gidi, ó dẹ̀ yọ àdá tí ó dẹ̀ ń ṣà fún màálù kan máa jẹ. Ẹ ọmọ Yorùbá, alpha, à ń gbádùn àbí? Ó dùn mọ́ wa gbọ̀ngàn. Ẹ wò, ẹ wò, ẹ wò wọ́n, pákí lọ́ wú jáde yẹn o. Nílẹ̀ Yorùbá ni o. Ṣé wọ́n lè lọ dánwò ẹ̀wò ní ilẹ̀ Yíbò? Ṣé wọ́n bí ìyálà ìyá bàbá ńlá kó wọrẹ kí wọ́n lọ sí ilẹ̀ Yíbò kan lọ dánwò eléyìí wò? Ohun tó ń ṣe fún wa yìí, Ilẹ̀ Yorùbá nìyẹn o. Ẹ wò wọ́, ẹ wo bó ṣe pọ̀ bìbà, ẹ wo màálù yẹn, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bó ṣe bẹ́ pákí dànù fún wọn kọ́ máa jẹ́. Nǹkan táwọn ẹlòmíì ṣe wàhálà ṣe, nǹkan tí àwọn èèyàn ṣe wàhálà ṣe. Ẹlòmíì lọ gba owó cooperative ló fi dá oko. Owó cooperative lẹlòmíì lọ gbà tó fi dá oko tí Fúlàní ṣe rádaràdá bẹ́ẹ̀ yìí o. Ẹ wàrà tí Fúlàní dá, wọ́n jẹ́ kó yẹ yípa àwa togun-togun, àwa tìjàtìjà, àwa togun-togun, àwa tìjàtìjà. Ó yàdà o. Ẹ ṣẹ́ráyé, ọtún àwọn tí ẹrọ jẹ́, wọ́n tún gé bàjẹ́. Ẹ bá wò lọ, kò tán síbẹ̀, ó tún kú o. Ṣé ẹ kà ó di fídíò mélòó tí mo fi wọ̀nyí? Ẹlẹ́kẹta lélẹ̀, màá tún fún yín níbi different different one. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá nísìn, òun lẹ́ wò yẹn. Kí ló mú wọn tó fi ṣe lè? Kí ni mission wọn? Kí lè rò gbà wọn? Wọn kógun bọ̀ nìyẹn. Oúnjẹ tẹ lè fi survive, tẹ fi ní surrender, òun ló ti destroy yẹn. Ẹ ẹ wòran, ẹ wo bó ṣe fapá kìtú. Kábíyèsí Ẹlẹ́dùmarè, kábíyèsí o. Ẹ wo ètò gbé sókè sí, ẹ wo, ẹ wo pákí yẹn, ẹ wo àwọn pákí yẹn. Ẹ̀mí àwọn wòlíì ó dẹ̀ yàdá tì ṣàràṣàrà lójú olóró, ó dẹ̀ bẹ́ wọn dànù. Ẹ̀mí mímọ́ o, nǹkan ti ṣe Yorùbá o. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ wo bó ṣe ṣá pákí yẹn, ẹ wo bó ṣe fi àdá ṣá, ẹ wo gidigba tó wú síta yẹn. Ẹ mọye gàrí tó máa ṣe àti rógo. Ọ́nìkẹ́ lọ dáwó tó máa fi ṣe rally, ẹ lọ dá owó tí wọ́n máa fi defend yín, tó máa fi support yín. Ẹnu ò ṣe o, owó ló lè ṣe. Yes, àbí ṣáwọn àwọn tó pera wọn lákọ nísìn, wọ́n á ya wọnú igbó lọ bá irú àwọn Fúlàní yìí sìn, wọ́n á ya lọ bá wọn sìn. Ṣé ọwọ́ lásán ló fẹ́ fi lọ bá wọn? Láwọn Fúlàní tó yẹ pé tóògùn, tàdá, tìbọn ni wọ́n wà bẹ́ẹ̀. Olóko tó bá yọjú sí àwọn tẹ́ ẹ̀ wo ìkílẹ̀ express pé ó máa ṣẹlẹ̀ sí, wọ́n máa ṣapa. Ẹni tó ní oko tó bá yọjú sí wọn at this point tí wọ́n wà, wọ́n máa ṣapa, wọ́n bẹ́ẹ̀gì ẹ̀ sínú oko bẹ́ẹ̀. Ṣé gbogbo ibi tó ti wú pákí yẹn, ibẹ̀ ló máa sin òkú ẹ̀ sí. Kò tán síbẹ̀, jẹ́ tún fún yín níbi. Ó pọ̀ gọ́sẹ̀, mo sọ fún yín pé ó pọ̀, ó pọ̀, mo kó wá, ó pọ̀ bóyá ẹ tún wọlé. Ẹ tún wò yìí, ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wẹ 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 wẹ. Pákí ló wú yẹ o, pákí ló wú yẹ o. Ah, kọ́ ti ṣe Yorùbá, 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 nǹkan ti ṣe wá gan o. Ẹ wòran, ẹ wòran. Ẹ tẹ wá sọ wípé Fúlàní bá wa ṣeré ni, Fúlàní ò bá wa jà, ìkọ̀kan náà ni wá. Yorùbá mélòó ló bí pọ̀ rí máa pọ́pọ́ bàbá ńlá kó ẹ̀dá kó lọ dọ́rọ̀ eléwò ní ilẹ̀ Haúsá? Yorùbá mélòó ló tó bẹ́ẹ̀ kó gbéra pa á kó di ilẹ̀ Haúsá kó lọ dọ́rọ̀ ẹ̀wò tí wọn ò ní padà nù? Wọn ò tí bó tiẹ̀ jẹ́ ìyá ọmọ ọkọ wa, wọn ò jẹ́ lọ. Kí ló bá ká? Kí ló sọnù lọ́wọ́ wọn? Ẹ wá wo ìgbé ayé tí Fúlàní gbé pẹ̀lú wa. Ẹ wo nǹkan tí Fúlàní ṣe fún wa. Ẹ wo bí Fúlàní ṣe ti bọ̀bọ̀ ṣe ti ọwọ́ burúkú bọ̀ wá lójú. Àwa ní ká dìde, ká gbára wa, ká má bàa ṣẹrú Fúlàní kú. Àwọn kan wá sọ wípé ọ̀tẹ̀ ló kù táwọn fẹ́ máa ṣe. Àwọn kan ní ọ̀tẹ̀ tó máa tẹ̀wọ́ rì ó lóun ló kù táwọn fẹ́ máa ṣe. Ẹjọ́ ọmọ Yorùbá tàtà, ṣé ohun tọ́rọ̀ wá kàn sí ṣòun lọ tẹ̀? Àbí ká túyáyá, ká túyáyá, ká bẹ̀rẹ̀ sí lọ́ọ́ máa pariwo Yorùbá Nation super mega rally, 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 kí everybody bọ́ síta. Ẹ má bọ́ síta lẹ́nu lásán, ẹ má bọ́ síta lọ́wọ́ òfìfo, ẹ bọ́ síta togun-togun, ẹ bọ́ síta tìgàtìgà, ẹ bọ́ síta pẹ̀lú gbogbo nǹkan tẹ bá ní, pẹ̀lú gbogbo nǹkan tẹ bá ní. Ẹ sọ fún wọn wípé àṣemọ́, enough is enough. Ohun tí wọ́n ṣe fún wa yìí, ta ló bí ire kó dánwó ẹ̀ wò? Ta ló lè ṣe irú ẹ̀ ní ilẹ̀ Fúlàní? Gbogbo àwọn Fúlàní wọ̀nyí làwọn Haúsá, àwọn Biafra ni wọ́n ti lé dànù ní ilẹ̀ wọn. Ibo ni wọ́n darí sí? Ṣèbílẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá ni wọ́n darí sí. Ilẹ̀ Yorùbá làwọn people ìdarí sí. Nígbà tí Biafra ní kò fò kọ́ nìṣó, tí Biafra jẹ́ kó yé wọn pé kò sí àyè mọ́ fún yín, ó yá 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 yá, wọ́n darí sí ilẹ̀ Yorùbá. Òun ló fún Sultan of Sokoto Òun ló fún ní ìgboyà tí Sultan of Sokoto fi sọ wípé kí wọ́n yọ̀ǹda àwọn Biafra kan máa lọ, ṣùgbọ́n àwa Yorùbá àjọlẹ̀pọ̀ ní àníbi lọ lẹ́nu Sultan of Sokoto. Nígbà tó mọ̀ wípé ẹnu la fi ń ṣe, ẹnu la rí àrí action, àfi kí Lady K náà jókòó sí kọ̀ọ̀kan yàrá kó máa pariwo "Yorùbá nation no going back." Mo mọ̀ pé ẹ bá bú mi pé kí lèmi ṣe wú bó ṣe tètè yá fúnra mi náà sí. Àfi kí Lady K náà jókòó sí yàrá kó máa pariwo "no going back", káwọn ọ̀kan náà dẹ̀ tún jókòó jọ sínú group kó máa ṣe voice note, voice note ẹ wá lọ bìbà, fóònù yóò ní ṣiṣẹ́ mọ́. Gbogbo àwọn tó ṣe voice note yìí, common face wọn báyìí, wọn ò lè gbé sórí WhatsApp wọn, fake profile lọ lò, kọ́ dẹ̀ máa rojọ́ rádaràda, kọ́ máa rojọ́ kọ́tà dọ̀tí. Ṣé ẹjọ́ la fẹ́ fi gba ilẹ̀ wa? Ṣé ẹjọ́ la fẹ́ fi gbára wa lọ́wọ́ àwọn ìkà yìí pẹ̀lú nǹkan tí wọ́n dánwò yìí? Ṣé owó la fẹ́ fi ṣe? Náà ẹ wo itú tí Biafra fi wọ́n pa. Kí ló fún Biafra ní God láti lè ṣerú eléyìí? Ṣebí nítorí Biafra ti pọnmi lẹ́dọ̀ ògbẹ́ni. Ìjẹ́ àwa Yorùbá nation apọnmi lẹ́dọ̀ ògbẹ́ bí? Ẹlòmíì ṣe Yorùbá nation torí owó. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ṣe Yorùbá nation torí owó kẹ́ lè kówó jọ? Ah, bẹ́ẹ̀ yóò ṣépè fún yín, ẹ bẹ̀rù yín ní bodè, olè ò ní gbé. Ẹlòmíì ṣe Yorùbá nation kó lè ra mọ́tò, kó lè kọ́lé. Ẹ bẹ̀rù yín ní bodè, nígbà tó gun Fúlàní bá dé, ajẹlé yẹn wọ́n á jẹ mọ́tò òun, ẹ wá wà ní kòlòbò. Kódà ohun tẹ ṣiṣẹ́ fún lọ́nà tó tọ́ gan, á bá yìí tẹ fi èrú kójọ á bá lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Níwọ̀nba ìgbà tẹ́ ẹ̀ bá ti lè ṣàánú àwọn mẹ̀kúnnù, níwọ̀nba ìgbà tí ẹ̀ bá ti lè ru ẹ̀rù jinlẹ̀ pé báwo la ṣe fẹ́ bọ́, báwo la ṣe fẹ́ bíìtì ogun tó ń bọ̀ yìí tí òfin ní jà wá, ohun tí Fúlàní dánwò fún wa yìí, báwo la ṣe fẹ́ ṣe tí ìmọ̀ owó òfin ní jọlé wa lórí? Ṣé lásán leléyìí? Ẹyẹ ẹyọ, wọ́n ní tí ò bá dèdè obìnrin kì í jẹ́ kúmọ́lú. Tí ò bá dèdè Fúlàní ò wá ní gbé ìgbésẹ̀ tó lágbára tó tó yìí. Wọ́n dá gbogbo àwọn ọmọ wọn sínú gbówó bá kókó jẹ́. Àwọn olórí wọn bọ́ sórí social media, wọ́n dún màwúrú màwúrú mọ́ President Bola Ahmed Tinubu. Ó yẹ ká mọ̀ wípé wọ́n dé bishop. Fúlàní dẹ̀ ti ń jẹ́ kó yé wa wípé ohun táwọn bá máa ṣe, more than 10, 30 years àwọn máa ti plan ẹ̀. Tí a bá dẹ̀ wò wọ́n ló jọ gàtí gòjọ gàtí ó fẹsẹ̀ kan tiro. Ẹ wà àtìgbà tó ti ń fẹ́ràn jẹ oko, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe fún wa ni? Tí Fúlàní ò bá jẹ oko, àbá ní oko tó pọ̀ gan ní ilẹ̀ Yorùbá. Ẹ wá wò wọ́n bá kéléje díẹ̀ tó kù, wọ́n ti farabalẹ̀, wọ́n ti gbá research, wọ́n ti mọ ibi tẹ́ dáko sí, wọ́n ti mọ ibi tí pákí ẹ̀ tó ti yọ ṣọlọ̀bọ̀ ṣọlọ̀bọ̀ tó ti tó jẹ, tó ti tó fi ṣe oúnjẹ, wọ́n ti mọ gbogbo bẹ̀. Wọ́n wá fọ́jọ síbẹ̀ sí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dára. Fúlàní kan náà ló fi màálù pààyàn náà. Ẹ wo itú táwọn Biafra fi wọ́n pa. Ẹja, ẹ bá mi ṣí ètò yìí. Kí ló ṣe Yorùbá táwa náà lè ṣe bẹ́ẹ̀? Àwọn Yorùbá tó wá fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣẹ́nu lọ́ọ́ máa fi ṣe ni. Àwọn ò ní politicians kankan tó gbé owó fún wa ní kọ́nà. A ní politicians. Òun ló fi dùn èmi lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re tó ní kó dáwó fún wípé no, this is not the right time. Ìkan tó rò wá kọ̀ọ̀kan nìyẹn. Lẹ́yìn káwọn Afẹ́nifẹ́re gan gbogbo wa, káwá bá ṣe máa defend ilẹ̀ wa, bá ṣe máa gba ilẹ̀ wa. Òun ló mú mi bínú jáde ṣe ṣó tí mo ṣe pé this is rubbish. Kò sí ohun tó burú. A ní àwọn akọni èèyàn. Ọláyọmí Kóìkí mọ̀ pé yes, àwọn akọni wà kalẹ̀. Májàsọ́lá mọ̀ pé yes, àwọn akọni wà kalẹ̀. Bí wọ́n tiẹ̀ tó kọ, bí wọ́n ọ̀pọ̀, bó bá ti jẹ́ wípé àwọn tó pọ̀ jù jádújádú orí social media ni wọ́n, ṣùgbọ́n a sì ní àwọn akọni tí kò ní pa wọ́n, táìsàn ò ní ṣe wọ́n, tí wọ́n wà níkàlẹ̀, tí Májàsọ́lá mọ̀ wọ́n, tí Ọláyọmí Kóìkí mọ̀ wọ́n. Kí ló wá dá wọn dúró tí wọn ò jẹ́wọ́ wípé yes, arógun dádé làwọn, arógun yọ̀ làwọn, àwọn òṣojo? Bí kò ṣe wípé kò sí materials mà ní, kò bá sí provision ni. Provision mà ló fìyà jẹ wá kọ́ ni wa, provision mà ló fìyà jẹ wá lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ láàní politicians tó fẹ́ gbowó lẹ̀. Ẹ lọ wo àwọn Biafra, àwọn Nàìjíríà politicians tó jọmọ yìí wọ́n gbé owó fún wọn. Ẹ mọye tí Emefiele tó ti pump sínú account Biafra tí wọ́n ṣì ná owó yẹn dì sí. Gbogbo ẹ̀pà tẹ́rí tó yìí, owó ló fi ra ẹ̀pà. Gbogbo ìrèké tẹ̀rí lọ́wọ́ owó yẹn, owó ló fi rà á. Owó dà? Ìjà wa nẹ́pà ilẹ̀ Yorùbá, ìjà nírèké, ṣadí kúlíkúlí, ṣalákàrà, ṣadí gàárì ní ilẹ̀ Yorùbá tá a fẹ́ fi kojú àwọn ẹni bí. Òun la ṣe ní ká dá owó wa sọ́nà tó tọ́ tó yẹ. Ẹ lọ dá owó fún Yorùbá Nation Super Mega Rally.
Yorùbá Nation super mega rally ní kẹ́ lọ dáwó fún. Ẹ lọ dáwó fún rally tó sọ wípé a fẹ́ fi bọ́ kúrò lóko ẹrú, rally tó sọ wípé òun ló máa yọ wá nínú ìgbèkùn tá a máa fi dá dúró, tá a máa gbòmìnira, òun ní kẹ́ lọ dáwó fún. Ẹ má ṣàṣe dànù mọ́ ọmọ Yorùbá Nation náà. Ẹ wàrà tí Biafra dá, kí ló kọ́ sàwátàwá náà lè ṣe bí eléyìí? Ẹ máa wò ó.
ESN, protect Biafra land. ESN, protect Biafra land. ESN, protect Biafra land. Men at work.
Ṣẹ́yìn.
Men at work.
Ṣé àwọn màálù tó ń yè pa ẹ̀ táwọn ọlọ́mọ wa jẹ oko?
Men at work. Men at work. Men at work.
Ṣùgbọ́n àwọn ò lè ṣe bẹ́ẹ̀ nígbà tá a ní òun ta fẹ́ lò.
Men at work. Men at work.
Ẹ bá wa pín ètò yìí.
Men at work. Men at work. We don't want Fulani cow in our land.
Ṣé ẹ gbọ́?
We don't want their cow in our land. We don't want Fulani cow in our land. This is ESN. Relax, huh? This is ESN. This is ESN. We don't want Fulani in our land. Fulani must go. Fulani must go. Fulani must go. Fulani must go. This is ESN. Fulani must go. We don't want Fulani in our land.
Ṣé Fúlàní máa jókòó, ó máa jókòó Biafra?
We don't want Fulani in our land.
Tó fi wá dá.
They must go. Fulani must go. Fulani must go. We don't want them in our land. This is Biafra land. And ESN are at work. Nothing can stop Biafra from coming. We say Fulani must go. We don't have anything to do with the Fulani people. Men at work. Nothing can stop ESN from their duty. Nothing can stop ESN from their duty. Fulani must go. They must go. They must go. Fulani man, you must go. You must go. We don't want Fulani in our land again. ESN at work. This is what we are doing to make sure that Biafra land is good and secure. Men at work. This is them. Fulani man, you must go. You don't want Fulani in our land again. They must go. Fulani must go. This is their cow. You don't want Fulani in Biafra land again. They are killing our people, raping our women, killing our mothers, doing all sorts of evil in this land. Biafra. You don't want them again. This is men. Men at work.
Ẹ wọ àwọn men at work. Àwọn At work.
ESN remain as we are. We are whiter than white and whiter than snow.
But kí ló fẹ́ fi lọ sí work?
There is no corruption in our life. We are clean and simple.
Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi lọ sí work?
Which is our mission is that we don't want Biafra, we don't want Fulani in our land.
Ẹ jẹ́ jáde super mega rally. Super mega rally, ẹ jẹ́ bọ́ta.
This is Biafra land.
Wọ́n ti pè fún rally, ẹ jẹ́ kí gbogbo ènìyàn kó gbọ́.
What we want is only peace and harmony.
Ẹ jẹ́ kí everybody bọ́ síta.
We want our crops to be growing.
Wọ́n ní tí Yorùbá lówó tó bá ti lọ́lọ́, ó ti lóhun gbogbo.
Fulani people are destroying our crops. Damaging our crops.
Àwọn olówó tá fẹ́ fi jagun, àlówó tá fẹ́ fi ra ẹ̀pà, àlówó tá fẹ́ fi ra ìrèké.
Raping our women. Destroying our things. ESN.
Ẹ jẹ́ ká fẹnu wa gbára wa.
ESN.
Kí gbogbo títì kókó fẹ́ràn.
ESN.
Everybody máa ta, everybody máa wọlé lọ sùn.
Men are here.
Kọ́mọ jẹ, kọ́mọ mú níta.
Men are here.
Ní gbogbo bí wọ́n ti lè pé rally yẹn ṣe mi ò tí mo bọ́ ṣe fẹ́ pé o.
And we are doing our ESN is whiter than white and whiter than snow.
Mo bọ́ ṣe fẹ́ pé o.
There is no stain in our body.
Bóyá state kan lọ́ba ti ṣe gbogbo ẹni o.
We are holy as from the beginning.
Bóyá each state ni, I don't know.
We are holy and from the origin.
Ṣùgbọ́n tó bá ti lè sọ pé rally báyìí, kékulé ti gbọ́, kó ti sọ fún toko, kẹ́sìbọ̀dì ti wà sálàt.
We are holy as we are created. So Fulani must go.
Tó bá jẹ́ ojú ogun lẹ bá wà, tó bá fi sọ wípé yá fún rally, ẹ dìde.
This is our land. And we don't want Fulani again.
Kẹwàá lójú ogun, ẹ dìde.
Fulani must go.
Kẹwàá lórí ìyàwó yẹn, ẹ dìde.
Fulani must go.
Kẹwàá labour room, ẹ bọ́ta.
We don't want them in our land.
Ẹ gbé ìrora yẹn bọ́ síta.
Biafra is all we want.
Wípé ọmọ tó ń bọ̀ yìí sẹ́ẹ̀ kò gbọ́dọ̀ dàgbà sínú ìyà.
Biafra is all we want. Anybody that is coming against us, no, make sure that you are going to sign your death warrant.
Ẹ jẹ́ ká gbára wa. Ṣé gbọ́?
If you are coming against ESN, just sign your, write your will to your family.
Ó yẹ káwọn sójà Yorùbá Nation náà káwọn náà wà tà láti kó máa ṣiṣẹ́ lọ.
Because you are not going to go back alive. What happened to this cow today will happen to anybody that come to attack us.
We are here to stay. And nothing, and I mean nothing, can stop us. No man of a woman that can stop ESN. I'm telling you the real truth. Nothing, nothing can stop ESN. Biafra is all we want. Except Biafra, nothing else. No Biafra, no peace for the wicked. ESN remain clean. We are whiter and whiter and whiter than snow. There is nothing like stain in our blood. That is why the gods of land, our land, are with us. And I'm urging the whole freedom fighters and the whole people that love freedom to watch and be us witness.
Àwọn obìnrin náà wà bẹ́ẹ̀.
ESN are not criminals.
Àwọn ohun àwọn obìnrin lẹ́ gbọ́ lábẹ́lẹ̀ yẹn o.
We don't kill anybody that is innocent. We only attack those that are attacking us. That is ESN for you and nothing more. We are not here to destroy our land. We are here to protect them. So anybody that is coming to attack ESN, make sure that the person know he's going to die.
Ṣé ti gbọ́ báyìí? Ó yẹ káwọn sójà, àwọn akọni ilẹ̀ Yorùbá náà kọ́ ti wà lákọ, kọ́ máa ṣiṣẹ́ lọ, ṣùgbọ́n ọ̀tẹ̀ ò jẹ́, olè ojú kòkòrò ò jẹ́. Ẹlòmíà ní òun lòun lè ṣe kinní kan, òun fẹ́ ṣe kinní kan fún Yorùbá Nation, tó bá ti gbówó fún báyìí, ó ti lọ. Ẹlòmíì jádújádú ahọ́n ni àdáwọ́rì ògidì bọ̀. Ẹ̀ẹ́rú àròjinlẹ̀ pé gbogbo tá à ń ṣe yìí torí ìran wa ni. Àwọn warrior gidi tó wá wà nílẹ̀ ta tún wá dábọ̀, kò sí ohun tá a fẹ́ fi sponsor wọn, kò sí provision, kò sí anything fún wọn. Yorùbá, ẹ jẹ́ ká wake up. When they call for rally, I beg you in the name of God, ẹ jẹ́ ká túyàyà, ká túyàyà, ẹ jẹ́ ká túyàyà, ká túyàyà, káwa náà fi ṣe wípé ara òrókò àrò rẹ̀ dìyẹ fún Fúlàní. Níwọ̀nba ìgbà tí Fúlàní tí wọn ò ní ìsinmi ní ilẹ̀ Yíbò, ó lójú tó rọ̀, òun ni wọ́n rẹ̀ sọ. Wọ́n rí i pé àtùtù òun ló ṣe takú wípé àwa àtàwọn lájọ máa gbé títí, àwọn ò bá Yíbò ṣe mọ́, nítorí wọ́n fẹ́ sọ wá di ẹrú, nítorí wọ́n ṣe ohun burúkú fún wa, wọ́n dẹ̀ mú jẹ gbé. Fúlàní máa pọmọ Yorùbá, ó máa lọ scot-free, wá ní kó máa gbé bọ̀ lábújá. Tó bá ti dábùjá, ó ti tán nìyẹn. Tí ọmọ Yorùbá bá jàjà gbá Fúlàní létí, ọmọ Yorùbá yẹn máa lọ ṣẹ̀wọ̀n, tẹ̀mí ò bá bọ́ sí díẹ̀ báyìí ló máa kù. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rèé? Ìran Yorùbá, ẹ jẹ́ ká túyáyá. Yorùbá Nation super mega rally, bí wọn ò pe rally fún wa, ẹ jẹ́ á pè fúnra wa. Bọ́ba Adéyẹmọ ò pe rally fún wa, ẹ jẹ́ á pè fúnra wa. Bí bàbá Akíntóyè ò pè fún wa, ẹ jẹ́ ká pè fúnra wa. Ẹ jẹ́ ká túyáyá. Gbogbo ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní ké sí gbogbo àwọn èèyàn yín, gbogbo ibi tó bá wà. Everybody, ẹ lọ gbáradì, ẹ lọ gbáradì. Fúlàní ò sọ fún wa báwọn bọ̀ tó fi jáde. Fúlàní ò fún wa lára tó fi gbé ìgbésẹ̀ tó gbé. Ẹ jẹ́ káwa náà jáde lójijì, kó yà wọ́n lẹ́nu, kó máa wò pé, ah, ìgbà wo ni wọ́n ti plan ilé? Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe làlùyọ? Báwo ló ṣe ṣe? Ẹ jẹ́ kó shock wọn. Ẹ jẹ́ ká bọ́ta, gbogbo ọmọ Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ bí sílé, ẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ fún wọn, Yorùbá Nation no going back. This is the time. Enough is enough, enough is enough. Kò sẹ́ni tó fẹ́ gbà yìí o. Fúlàní fẹ́ kó gbogbo ọmọ Yorùbá, kó sọ wá dé díẹ̀, kó kó wa sínú àgò. Ọjọ́ tó bá wù wọ́n, kó fún wa lágbàdo jẹ. Ọjọ́ tó bá dé wù wá, kó bá fún wa. Kébi máa pa wá níbẹ̀, ká máa yàgbẹ́ síra wa lára ẹ́, kálómi tún máa kó gbé ara wọn jẹ. Òun ni Fúlàní fẹ́ fi wá ṣe. Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, gbogbo ẹ̀yin tínú bá ń bí, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ fọwọ́ wọ́nú. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò pé à ẹ báwo bí dáyé tẹ́ ṣe máa ń sọ̀rọ̀ ló bí mi nínú, ẹ má bínú o, ẹ calm down o. Ẹ jẹ́ ká jọ gbalẹ̀ wa o. Àsìkò ìjà kọ́ lélẹ̀, àsìkò bínú kọ́ lélẹ̀. Ohun tó wà lẹ́sìn ó kọjá bẹ́ẹ̀. Àní báwọn joyè adọ́run mòótọ́ o, àní báwọn joyè adọ́run mòótọ́ o. Ẹ jẹ́ ká gbára wa o. Elédùmarè á fún wa ṣe. Àwọn onílẹ̀ onídẹ́yìn lẹ́yìn wa. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọdún ti dé, ẹ wá bá mi raṣọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ wá bá Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, wá bá mi rajà ọdún. Ojú òní tí iye bí òní payé ẹ̀ níṣe lásán. Mo láwọn aṣọ tó fine, tó fine, tó fine, tó wà pa. Mo láwọn new stock tí mo ẹ̀ṣẹ̀ restock, tó ẹ̀ṣẹ̀ dé, àwọn new design, àwọn aṣọ tẹ́ lè lò fi ṣọdún, àwọn aṣọ tẹ́ lè rà fún àwọn èèyàn pé à ó yá, lágbájá, gbaṣọ ìkó fi ṣọdún. Mo láwọn aṣọ olówó pọ́kú, mo ló ní $20. Mo ní aṣọ tó cheap tó jẹ́ 20 Canadian dollar. Mo ní Mo láwọn aṣọ tó cheap, tó dẹ̀ fine, tó jẹ́ pé tí ẹ bá fún àwọn èèyàn bá wà bá aṣọ ńlá ni. Mo dẹ̀ láwọn aṣọ tó jẹ́ $100, $150, èyí tẹ́ bá ti fẹ́ ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ́n sí gbogbo ẹ̀dẹ̀ ló mú. Yes. Ẹ wo aṣọ kún bí mo láwọn damask, mo láṣọ òkè, mo ní gbogbo ẹ̀ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Ojú òní tí ẹ̀ nínú ìkọ̀ṣáyé yín mi ní wáyé tì, ire gbogbo kó jẹ́ tiyín. Ẹ má wàá gbàgbé product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin jẹ̀dí ò máa kọ̀wé. Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ patronize wa o, ẹ̀yin tẹ́ gbọ́ṣẹ́ iléeṣẹ́ TL wò. Gbogbo ẹ̀yin tẹ́ bá tí ì gbọ́ wò, ẹ wò ó, àgbo jẹ̀dí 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 jẹ̀dí, ọ̀sẹ̀ tí change pack wọn, owó nìyí. Jẹ̀dí jẹ̀dí ni. Ẹ wò bí òfin ṣeré. Ẹ wò kí lẹ́rí lára lè àgúnmu jẹ̀dí ṣẹ́tìrì, àgúnmu jẹ̀dí kí lélẹ̀ tẹ́rì, àgúnmu jẹ̀dí. Kó tó tọ́, wọ́n máa ti bá mi send mi. Kó tó tọ́, wọ́n ti bá mi send mi. Wọ́n mọ̀ pé mo ṣì ní lọ́wọ́ tí mi ti lò tán, because ó máa jẹ́ kéèyàn toilet, ó máa kó gbogbo ẹ̀ máa lọ toilet, ẹ̀ máa toilet gidi. So kì í ṣe nǹkan tí èèyàn máa lò all the time. Ó pọ̀ jù bóyá kan lọ́sẹ̀ abẹ́ méjì, bẹ́ẹ̀ bá ṣe tí jẹ̀dí bá ṣe pọ̀ lára yé sí. Jẹ̀díjẹ̀dí ló fa diabetes. Tẹ́ bá dẹ̀ nínú oògùn diabetes rẹ, jẹ́ bá mi ṣe ètò yìí. Iléeṣẹ́ tí ẹ̀ Natural Herbal, wọ́n ní oògùn diabetes tó dá tẹ́lẹ̀ lò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, diabetes dẹ̀ máa wà grade by grade. So bí diabetes títí yín bá ṣe rí, ẹ ṣàlàyé fún wọn. Tó bá yẹ pé ó ti wà ní high level, ẹ jẹ́ kó mọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product lọ́dọ̀ wọn, ẹ̀yin tẹ́ bá wá nídìí product wọn, ẹ pé WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen, or kẹ́ text mi pé nídìí nọ́mbà alágbo, màá send ẹ̀ sí yín. Nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní àgúnmu lóríṣiríṣi fún jẹ̀díjẹ̀dí. Wọ́n ní àgbo tẹ́lẹ̀ soak. Mo ní oní soak wọ̀ náà, mo ní wọn lóríṣiríṣi because ẹ mọ̀ level, size by size, àwọn ọmọ ìyá ọlọ́mọdọ́ sí ni. So àgbo jẹ̀dí lóríṣiríṣi. Ẹ̀dẹ̀ gbogbo tá à ń jẹ ní diaspora, kò sóúnjẹ tá a jẹ tí ò ní ṣúgà, kò sóúnjẹ tá a jẹ tí ò fa jẹ̀dí. Even nílé gan, gbogbo tá à ń jẹ jẹ̀díjẹ̀dí ni. Jẹ̀dí ò dé dá lára, jẹ̀dí máa fa diabetes. Tí diabetes bá ti wà lára báyìí, èèyàn máa léegun àdá àjìnà, èèyàn máa dẹni tójú máa affect, oríṣiríṣi nǹkan ló máa ń cause ní diabetes máa ń cause. So ẹ tètè lọ ra àgbo níléeṣẹ́ TL Natural Herbal. Àgúnmu tó da, tó wà pa gidi ni owó ni. I don't joke with it, I don't fi ṣe race pẹ̀lú àwọn ọmọ mi. So kó tó tọ́ ìta ló lọ lélẹ́yìí, owó ni ṣẹ́tìrì. Wọ́n tún ti bá wa send mi another one tó bá wa send sí òun ni a rí pé wọ́n ti change nylon tó ń lò. Ṣẹ́tìrì, very beautiful. Bó ṣe fine ló ṣe ṣiṣẹ́. Bákan náà, wọ́n ní àgúnmu man power. Àgúnmu man power wọn ajẹ́bí dán ni. Gbogbo èyí daddy tẹ́lẹ̀ tàtẹ̀kọlẹ̀ àbẹ́yìí tẹ́ wò pé à èjì ló ṣòjòrò bẹ́ẹ̀ rí lálọ́ tó ẹ̀ṣẹ̀ bá mi fi repack wọn lóríṣiríṣi ránṣẹ́ lélẹ̀, àti tó wúlò fún mi àti tó wúlò fún mi, gbogbo ẹ̀ lọ gbé ránṣẹ́. Ẹ wo àgúnmu man power ní ẹni bó ṣe kún síbẹ̀, kò sẹ́ni fẹ́ lò ẹ ọlọ́kọ púpọ̀ ni. Bóyá lè ṣe tí ẹ̀lí òbí mo lẹ́ni tó bá mi gbọ́ mi sí wọn jọ ọlá yìí pé mo ti gbà lọ́wọ́ wọn rí. Nǹkan tó dẹ̀ yẹ kí n gbà ni pé mo fún yàn kan bá mi confam kọ́wọ́ kan kí n fi mọ bó ṣe ń ṣiṣẹ́ sí láti lè polówó. So òun ló jẹ́ kó tún send sí mi. Èmi dẹ̀ bùyàn ni. Ẹni yẹn dẹ̀ jẹ́ kó yé mi, kódà ẹni yẹn tún fún yàn bí ó tún fún yàn bẹ́ẹ̀. Tẹ́ bá lo àgúnmu man power wọn, ẹ̀yin bàbá mi, ẹ̀yin mummy mi, tẹ́ like kìíní, tẹ́ like iṣan bíi ti Lady K, tẹ́ bá lo àgúnmu man power wọn, wàláì tàláì, iṣan tẹ́ fi lò yẹn, ẹ ní fi iṣan yẹn sílẹ̀, iṣan yẹn lẹ́ máa máa jẹ, because ó máa ṣiṣẹ́ dáadáa. Tó bá yẹ pé sáré wọlé lọ́ máa ṣe tẹ́lẹ̀, wọ́n sáré wọlé mọ́. Èèyàn tó bá ṣe ẹ̀kọ́, ó máa kúrò ní one round. Ẹ máa lè ṣe dáadáa. Àgúnmu ní òun nìyí, àgúnmu ṣẹtìrì man power òun ní ẹni tó kún dẹ́dẹ́dẹ́ síbẹ̀. Tẹ́ bá tirẹ̀ ti rí pé tuntun ni, ẹ kò sí tí mo fẹ́ fi ṣe. Tó gbogbo ẹ̀yin tẹ́ bá dìde ẹ̀, ẹ pé iléeṣẹ́ tí ọ̀nà aṣọra àbá. Gbogbo ẹ̀yin daddy tẹ́ wo pé à mo ti dàgbà, èjì ló ṣe mí, mo ti 60, mo ti 70, mo ti 80, ẹ jọ̀ọ́, mo fi Lédùmarè bẹ̀ yín. Ẹ dàgbà, ẹ lábẹ́, ẹ tọ́jú ara yín ni. Ẹ wá ra àgúnmu man power nílé iṣẹ́ TL. Ẹ ra àgbo jẹ̀dí, kẹ́dẹ̀ ra àgúnmu man power sí. So jẹ̀dí yẹn kẹ́ fi kọ́kọ́ flush gbogbo body yìí. Ṣe rí jẹ̀díjẹ̀dí, ó máa pa okó ọkùnrin, jẹ̀dí náà máa pa system obìnrin náà, tó yẹ pé kò sí bọ́ bá fọwọ́ pa bá kó ṣùgbọ́n gidi síbẹ̀ náà rẹ̀ ò ní jí pépé. Jẹ̀dí máa kọ̀ sí ẹ̀. So ẹgbọ́n kọ́kọ́ flush gbogbo jẹ̀dí yẹn kúrò body yìí. Ẹlòmíì gan kò nídìí man power, kò nídìí àgúnmu man power, jẹ̀dí yẹn ló kọ̀ nídìí àti flush kúrò body. Tẹ́ yẹ kó tẹ bá jí làwọn báyọ̀, aláyé máa nọ̀rọ̀ tán ní gbagbagba, á máa wábi tó fẹ́ forí sí.
So gbogbo ẹ̀yin tẹ́ bá dìde àwọn product yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní ti diabetes, wọ́n ní ti weight loss, wọ́n ní ti flat tummy. Ti flat tummy mi ní owó ní ṣe ti rí báyìí, owó lélẹ̀ ti flat tummy yìí kì í ṣe oògùn kan tó tóbi lọ títí, because kékeré lẹ́kọ̀ọ́ ní kẹ́ fi sátẹ̀lẹ́wọ́, kẹ́ fi oyin sí, kẹ́ fi wò báyìí, kẹ́ dẹ̀ la, ó tán. So kì í ṣe nǹkan tí pack ẹ̀ tóbi lọ títí, just small something ní ẹ kò ra bù sọ́wọ́. Kì í ṣe nǹkan tẹ́ máa lò lẹ́ẹ̀kan náà. Bó ṣe kéré, bó ṣe jẹ́ kékeré, èyí ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ lò lẹ́ẹ̀mẹ́rin. Bó ṣe jẹ́ kékeré, èyí ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ lò lẹ́ẹ̀mẹ́rin. So ó wà fún flat tummy, àbẹ́ fẹ́ lose weight. So gbogbo àwọn àgbo yẹn ó wà nílé iṣẹ́ TL Natural Herbal. Gbogbo èyí tẹ́ bá dìgẹ̀, àbẹ́yìí tí nǹkan ọmọkùnrin yín tó kéré jọjọ́ orí yín lọ, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Their product is very very good, I won't lie to you. Ẹ̀yẹ ṣáà ti lò bólógùn ṣe sà, bólógùn bá ṣe ní kẹ́ lò, òun ní kẹ́ ṣe lò. Ẹ mọ̀ pé rere lolúwa, ojú òní tiwa. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ní àìsàn tẹ́ bá dìde rí àtẹ̀gbògi fún, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. They have different type of products tó dẹ̀ ń ṣiṣẹ́ ajẹ́bídán gidi. Bẹ́ẹ̀ ni, ìtọ̀ ṣúgà ni, diabetes ni, kí ló tuntun ti pè, àwọ̀ká, rheumatism, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 yẹ. Ẹ̀yẹ ṣáà ti pè mí, ẹ̀yẹ kan gba nọ́mbà kẹ́ pè wọ́n, wọ́n á fún yín ní òtẹ́ máa lò. Ojú òní tì í. Ẹ ṣègùn. Ẹ bá wà gbẹ́ gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ ra spiritual items, ẹ fẹ́ àwọn lọ́fíńdà, àwọn ọṣẹ gbogbo, ẹ dídà àwọn lọ́fíńdà, àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ back to sender lóríṣiríṣi, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, for your spiritual items, any kind of spiritual items tẹ́ bá ní. Àìdá èèyàn tó máa ń lálàákàlà ni, ẹ pè mí. Ẹ wò lọ́fíńdà ni, èyí tẹ́ bá dìde lọ́fíńdà lóríṣiríṣi, oye original, gbogbo ẹ̀ ó wà. Mo ṣẹ́tà nínú ilé ìfúnyọ̀ ni. So èyí tẹ́ bá dìde big size, mo ní èèyàn kan ló ra half ilé. So èyí tẹ́ bá dìde big size oyin, any type of lọ́fíńdà, back to sender, Holy Michael, abẹ́ dídì àwọn iṣẹ́ òróró ìṣẹ́gun, òróró àánú, ẹ òróró àánú lóríṣiríṣi, àwọn nǹkan tó ti ṣiṣẹ́ sí iṣẹ́ wà ní ilé báyìí sí òróró ni. This one is for ìṣẹ́gun, ìṣẹ́gun lélẹ̀, tàánú wà, aṣínà wà, back to sender wà, arọ́bí ó wà. Ṣẹ́rí ilé ayé ìkọlọ́ kó ṣàánú wa ni, kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n kan tàbí kejì tó ń face. So Bible gan jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà, ká máa fi ra ìgbà padà. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items yẹn, bá jẹ́ ọṣẹ, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Ọṣẹ ni, òróró ni, ẹni ọṣẹ tẹ́ bá need, bóyá awọ ẹbí ni, arọ́bí ni, ọṣẹ àṣeyọrí, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú lóríṣiríṣi. Mi ò fẹ́ display wọn lórí social media, but tẹ́ bá need wọn, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa ṣù fún any spiritual items tẹ́ bá fẹ́. Ẹ ṣe ogun ojú òní tí ibi ní wáyé tì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tọ́ notification bell, kẹ́ bá wa share ètò. Ẹ ṣeun gan. African food náà ó wà ó, èlùbọ́, iṣu, gàrí, sẹ̀mó, poundo yam, ẹ̀gúsí, epo pupa, rice ọ̀fadà, irú, pepper soup included, àti atagúngún, edé, stockfish tó ti dìbò tí ò légungun, òun náà wà available. So ẹ pè bí ojú òní tì yìí. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire o,